Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Orúkọ mi ni Reverend Ayọ̀délé Abíọ́dún.
Ti ìjọ?
Ti ìjọ Fire Baptist Prayer Ministry.
Tó wà ní
Ìkòròdú.
Ẹlẹ́rìí ìran tí wòlíì Mọ́rẹ́níkejì Basiratu Adélékè Ìgbé Ọ̀run kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó gbé wọn lọ yẹn lẹ́sẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Jẹ́ lè ṣàlàyé bí ó jẹ́?
Ní April 7, Olúwa fi ìran hàn mí. So mo ṣe wá rí ìran yẹn, mo wá try láti contact wọn, but mo rí pé mi ò lè reach wọn. Mo wá send voice note sí wọn lórí WhatsApp. Kí ni mo rí ni wípé mo rí wípé wọ́n ń wẹ̀ nínú odò. Nígbà mo wá rí wọn tí wọ́n ń wẹ̀ nínú odò, àwọn èèyàn kan wà nítòsí wọn láyìíká àtàgbègbè wọn tí wọn ò sì lè pariwo fún wọn wípé mummy.
Ìyẹn nínú ìran yẹn?
Bẹ́ẹ̀, nínú ìran yẹn, wípé mummy, omi ló ń rúbọ̀ yìí, omi yẹn dúdú. Bómi yẹn ṣe dé, omi yẹn dẹ̀ gbé wọn lọ bẹ́ẹ̀ tó gba aṣọ gan kúrò lára wọn. Wọ́n ṣe káwọn yẹn kúrò níwájú mi nìyẹn.
Ìgbésẹ̀ rẹ̀ á gbé lẹ́yìn ìgbà yẹn?
Ìgbésẹ̀ tí mo gbé náà ni pé mo try láti contact wọn lórí phone, wọn pick ẹ̀. So mo try láti contact wọn lórí WhatsApp. So
Ṣé evidence WhatsApp yẹn lọ́wọ́?
Ó wà lọ́wọ́ mi.
Ẹ̀yà ẹ̀yà o. Ẹ̀ open. Ẹni April 7.
April 7.
Ẹ
Mo rántí pé ọjọ́ Sunday mọ́jú àárọ̀ Saturday mọ́jú Sunday ni ìran yẹn wá.
Ìran yẹn wá. Tẹ́ bá ti lè ẹ display lórí kámẹ́rà káwọ̀. Ẹ display. Ẹ jẹ́ kó súnmọ́ mídíẹ̀ sí. April 7, good afternoon, ma. Okay, ẹ̀sùn láì. Okay, good afternoon, ma. I'm Reverend Ayodele. I have a message. Ó ti unlock, ó ti unlock. So, ẹ jẹ́ ká ẹ play voice tẹ̀sán nínú ẹ̀.
Okay.
Ká gbọ́.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ó ti dára fún yín mà. Iṣẹ́ ìránṣẹ́ yín, ògo rẹ̀ kò ní wọ̀ òkùnkùn mà. Mo rí ìran kan mọ́jú ìní nípa yín ni mà. Mo rí wípé bí pé ẹ̀ ń wẹ̀ ní inú odò, nínú omi, bíi pé kí èèyàn máa enjoy ara rẹ̀ nínú omi, kí èèyàn máa bí pé ẹ̀ ń swim nínú omi. Lójijì mo kàn rí wípé like a flood, bí o like a flood, bí ọ̀gbàrá wá ń ṣàn bọ̀, omi yẹn wá ń ṣàn bọ̀. Ẹ wá wo ọ̀kan, àwọn èèyàn yín kan náà wá wà lókè tó yẹ kán pariwo, kán sọ fún yín pé, "Ah, mummy, omi ló máa ń rú bọ̀ yìí," títí tómi yẹn fi dé, ó dẹ̀ gbé ọ̀tá yín, ó gbé ọ̀tá yín lọ. Mo ṣe ká ìran yẹn kúrò níwájú mi nìyẹn. Mo fẹ́ kẹ́ gba àdúrà dáadáa, pàápàá lóṣù yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ tó lè fẹ́ ṣẹlẹ̀, ẹ kíyèsára ní àyíká àti agbègbè yín. Àwọn ìṣẹ̀lẹ̀ tó lè fẹ́ ṣẹlẹ̀, tó lè fẹ́ dúró gẹ́gẹ́ bí ìjì. Mo mọ̀ wípé ẹ máa understand message yìí dáadáa, ẹ dẹ̀ ti máa rí àpẹẹrẹ rẹ̀. So ohun tí mo rí nìyẹn lórí omi, pé omi kò gbé èèyàn, ó gbé ọ̀tá èèyàn lọ. Message yẹn ni mà.
So April 7 lélẹ̀.
April 7 lélẹ̀.
Kí wàá náà sọ tí wọ́n reply yín?
Wọ́n reply mi, wọ́n ní mo dúpẹ́ sà, I will work on it.
Ok, yẹn wọ́n. Òun náà nìkan tí, ok, mo dúpẹ́ sir, I will work on it. So ẹ̀yin náà ní ok ma, dàdé, ok.
Àdúrà tí mo sì gbà fún wọn rèé.
Ok.
Ìran òdì ò sì ní ṣẹlẹ̀ yín lórí mà. Ẹ take message yẹn, Very important. The devil will not catch you unaware in the mighty name of Jesus. Ògo ìpè yín kò dẹ̀ ní wọ́, kò ní wọ́ kùkùn lójijì. Wọn ní lé obituary yín lójijì. Ọlọ́run yóò ṣàánú yín. Ọlọ́run yóò fi ojú àṣebí hàn. Bẹ́ẹ̀ ló sì máa rí.
So látìgbà yẹn tẹ́ ti gbàdúrà fún wọn, ẹ rí nǹkan kan míì nípa wọn mọ́?
Mi ò rí nǹkan kan mìíràn nípa wọn.
Wọn àdẹ̀ communicate pẹ̀lú Ẹ̀yin ló dẹ̀ communicate pẹ̀lú wọn mọ́?
Wọn communicate pẹ̀lú mi. Rárá.
Gbàtà wá gbọ́n pa kú wọn, báwo lè rí lára yín?
Mo wá wò pé, ah, irú ìṣẹ̀lẹ̀ wo leléyìí? So, ó jẹ́ shock fún mi tí mo yẹ pé ó dààmú mi lọ́pọ̀lọpọ̀, tó da ọkàn mi láàmú. Ṣùgbọ́n nígbà tí mo wá rí báwọn èèyàn ṣe ń, wọ́n ṣe ń sọ, bọ́n ṣe ń sọ ló jẹ́ ló gbé mi jáde gan.
Pé tí nǹkan bá wá ṣẹlẹ̀, àrí ìná séèyàn, ọ̀nà ayé wá sí ìmúṣẹ, tó jẹ́ ti láburú. Nínú ẹ̀mí, nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti wọn, kí la fẹ́ pè?
Ah, ohun tí ò jẹ́ tiẹ̀ jẹ́ kí n tẹ̀síwájú láti sọ pé kí n tún tẹ̀síwájú lórí ẹ̀ ni wípé, ṣé mọ̀, oríṣiríṣi lẹ́lòmíì máa máa rò bóyá àwọn ríran bí wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ òun. So ohun tó dẹ̀ wáyé yẹn, ó tún kọ́ èmi gan náà lẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ orúkọ yín?
Ẹ̀kọ́ tó kọ́ mi ni wípé tí wọ́n bá jíṣẹ́ fún èèyàn, bó jẹ́ irọ́, bó jẹ́ òótọ́, kéèyàn sì kó tà láti pe ẹni tó jíṣẹ́ yẹn fún, kó wádìí jinlẹ̀jinlẹ̀.
Nínú ẹ̀mí, irú èèyàn wo ni Egbin Ọ̀run?
Wòlíì ni wọ́n.
Wòlíì ni wọ́n.
Wòlíì ni wọ́n.
Tó confirm.
Bẹ́ẹ̀ ni sà, wòlíì ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Sọ àwọn táwọn sọ pé ó ẹmẹ̀rẹ̀ ni, ọmọ mi ni, àbíkú ni, ó tẹ́ǹdì ni, ó sì gbá ni, ó sì gbé dání fún wọn.
Ìgbà tí mò ń gbọ́ pé wọ́n ló tẹ nídìí ni, mo wá wò pé owó mélòó ni Prophetess Egbin Ọ̀run tán ní. Ara àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ní owó ju Prophet Egbin Ọ̀run lọ. So èmi rí gẹ́gẹ́ bí ẹ̀tanú ni. Bẹ́ẹ̀ ni sà.
Generally, ìgbésí ayé èèyàn, irú ikú tí arábìnrin kú, nínú ẹ̀mí, kí la lè pè?
Ìjì ni.
Ìjì ni.
Ìjì ni.
Kí wá la wá lè ṣe láti fi dẹ́kun irú nǹkan báyìí?
Nígbà tí mo padà gbọ́, wọ́n ní pé wọ́n kọ́kọ́ lọ ṣe operation. Operation yẹn wà successful, ṣùgbọ́n ṣé mọ̀, àwọn àkíyèsí kan wà tó jẹ́ pé wọ́n fúnra wọn nísinmi. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Fún àwọn wòlíì bíi ti yín, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ni wípé number one, kí wọ́n máa sinmi. Kí wọ́n máa sinmi.
So stress wà lára.
Bẹ́ẹ̀ ni.
Akátẹ̀ ní bí ọfà ní bí àkàkàn ní.
Gbogbo ẹ̀ náà ní ṣé mọ̀ pé tẹ́ bá wo ìran yẹn gẹ́gẹ́ bí ìkún omi tó wà yẹn, ó ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀.
Pé nínú wọn ní ká wò nínú ẹ̀mí, kò ní ṣojú lásán.
Bẹ́ẹ̀ ni. It's not because Bíbélì sọ wípé ohun ìjìnlẹ̀ tá bá ti fi hàn wá, ó ní tiwa ni. So tólúwa ò bá ní, tí ò bá ní solution sí, kò ní fi hàn rárá.
Ká tún máa lọ.
Yes, sir.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Reverend Ayọ̀délé Abíọ́dún láti ìlú Ìkòròdú.
Fóònù nọ́mbà làwọn èèyàn lè pè sí. Bóyá fún ìtọ́sọ́nà, ẹ̀bẹ̀ àdúrà,
Fóònù nọ́mbà táwọn èèyàn lè pè mí sí, òun náà ni 08060430089.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
08060430089.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè, Reverend Ayọ̀dèjì.
Ayọ̀délé.
Ayọ̀délé láti ìlú Ìkòròdú. Wọ́n ti gbà wá ìránṣẹ́ Ọlọ́run ní ìmọ̀ràn. Wọ́n dẹ̀ ní àwọn náà kẹ́kọ̀ọ́ pé tí èèyàn bá ríran sí èèyàn, kí èèyàn try láti pe ẹni yẹn, kí la fẹ́ ṣe, kí ni ọ̀nà àbáyọ. Kọ́lọ́run forí jì ẹni tó lọ.
Àmín.
Àwọn tó kù, kọ́lọ́run ṣọ́ wa. Àní kú fún ayé, àní bà wá, àní kú sájòjì lọ. Dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.